Inú wa dùn láti tún gbà yín padà lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àlejò mi ti wà ń kalẹ̀ pẹ̀lú mi. Àwọn náà ni Adébáyọ̀ Ọláwálé. Ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ̀kọ́ kalẹ̀, olóòtú.
Inú wa dùn pé a pè yín lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi tí ẹ sì jẹ́ wa.
Ẹ sà, ẹ ṣé gan ni sà.
Fún àǹfààní àwọn tí ó máa wòyìn fúngbà àkọ́kọ́ lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, ẹ bá mi kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáńlá ayé táwọn wò wá lọ́wọ́lọ́wọ́ pé Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi o.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń wò wá lórí ìkànnì Kaftan TV pé a kú ọjọ́ ìsinmi tẹ̀ní. Bí Kristi bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, a ó ṣe ọ̀pọ̀ nínú rẹ̀.
Àmín. Olórin ẹ̀mí Adéwọlé.
Adéwálé.
Adéwálé.
Adébáyọ̀ Ọláwálé.
Ọláwálé. Bó tiẹ̀ jẹ́ wípé fúnra mi náà mo ti ń pè ní olórin ẹ̀mí àti ìmọ̀ olórin ẹ̀, ẹ jẹ́ ń béèrè bẹ́ẹ̀. Ìbéèrè àkọ́kọ́ ni wípé ta ni Ọláwálé Adébáyọ̀, ta ni í ṣe gan?
Adébáyọ̀ Ọláwálé, ó jẹ́ ọmọ tí a bí nínú ìdílé Adébáyọ̀ níwọ̀nba ọdún sẹ́yìn, níwọ̀nba ọdún díẹ̀ sẹ́yìn, nílùú kan tá à ń pè ní Ìta Ògbólú, ìyẹn ní Àkúrẹ́ North Local Government Area.
Ẹ̀yin ni pé láti Láti ìlú Ìta Ògbólú lẹ ti wá sọ́dọ̀ wa lónìí báyìí.
ní Ondo State yìí. Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ tí ẹ sì jẹ́ kí wá ní ẹ̀ ń ṣe? Olórí ẹ̀mí ni àbí eré orí ìtàgé ni àbí wo ni?
Olórin ẹ̀mí ni mí nípa oore ọ̀fẹ́ Kristi, torí ààtó ṣùgbọ́n aṣáàrí oore ọ̀fẹ́ yẹn gbà, Ọlọ́run fi kà wá yẹ gẹ́gẹ́ bí ìkan lára àwọn tó ń jíyìn káàkiri pẹ̀lú ohùn wa.
Ẹ ṣe púpọ̀. Inú wa sì dùn tí a gbà yín lórí ètò pé àpè yín náà tí ẹ sì jẹ́ wá lórí ètò.
Ẹ ṣé gan ni, olóòtú.
Ìbéèrè mi tí mo béèrè lọ́wọ́ yín, torí mo wò ó lọ ṣúà pé nínú ilé Ọlọ́run iṣẹ́ máa pọ̀. Àwọn kan ni wọ́n ń ṣe aṣọ́nà, àwọn kan ni wọ́n máa ń gbálẹ̀ ilé Ọlọ́run, àwọn kan ni wọ́n jẹ́ bíi ajínrere tí wọ́n máa kéde káàkiri, àwọn tí ó sì jẹ́ pé olùṣọ́ àgùntàn. Ìpè pọ̀ jáǹtìrẹrẹ nínú iṣẹ́ ìsìn Ọlọ́run. Kí wàá lóde tó jẹ́ pé orin ẹ̀mí lẹ yàn láàyò? Bó o lẹ́yìn pẹ̀lú orin ẹ̀mí, bó o lẹ ṣe rìnnà pàdé ara wọn?
Ṣe olóòtú, àti kí n kúkú sọ ní kékeré pé àti kékeré mi ni mo ti jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ sí orin, tó dẹ̀ jẹ́ ti orin ti gbàgbọ́, torí nígbà yẹn à ń gbé ní agboolé ìgbàgbọ́, torí àpá àṣekéré ńgbà yẹn, gẹ́gẹ́ bí àwọn ìtàn tá à ń gbọ́ pé tá bá parí service nínú church, àṣà lọ sí díìlù àdí máìkì mú, a máa kọrin. So along the line, Ọlọ́run ṣáà wá fi àwọn ìfihàn nípa àwọn orin. Ọlọ́run ṣáà ìgbà mí lẹ́gbẹ́ mo lè dá dúró kí n compose orin, kí n dé choir rehearsal, ká kọ́, gbogbo àwọn èèyàn ti lè kọ orin jọ kí n tó dé. Ó lè wá jẹ́ pé ilé tí mo wá compose lọ́jọ́ yẹn la máa kọ ní ọjọ́ Sunday, tó jẹ́ pé ìmísí á dẹ̀ wọnú orin yẹn, tó jẹ́ pé àwọn kan á dẹ̀ gbàlà. So àtìgbà yẹn mo ti wá wò wípé Ọlọ́run ti wá to the extent gan, Ọlọ́run gan ti wá fi orúkọ kún orúkọ mi. So ìyẹn nínú mi wá dùn sí pé ọ̀nà mi gangan lélẹ̀ inú ti Kìrìsìtẹ́nì.
Ó dáa. Tí ẹ ti wá ẹ ká sì gbé tí látìgbà kékeré tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní mú bọ̀, ẹ jẹ́ wá béèrè nísànsán kó tó wá di pé ẹ náà wá sọ pé orin ẹ̀mí gan-an lókù tí mo fẹ́ máa kọ, tí mo fẹ́ mú láàyò, yóò ti tó bí ọdún bíi mélòó báyìí?
Àti tó bí ọdún 6 sẹ́yìn.
Tẹ̀tí mú nísànsán pé orin ẹ̀mí ni mo fẹ́ máa kọ. Ǹjẹ́ ẹ níṣẹ́ mi pẹ̀lú ẹ̀ pé tẹ̀ ń ṣe, àbí iṣẹ́ orin ẹ̀mí ọ̀nà ni?
Rárá mo, ṣùgbọ́n mo ń lọ léèwé.
Ẹ sì ń lọ léèwé. Ìyẹn ni pé orin ẹ̀mí tẹ̀ ń kọ kò dí ìwé lọ́wọ́.
Rárá.
Kò sọ pé kẹ́ má kàwé sí. Kò ní kẹ́ má lọ léèwé. Ìkan ò sì dí kan lọ́wọ́. Ẹ̀ ń lọ léèwé, bẹ́ẹ̀ lẹ sì ń kọrin ẹ̀mí. Ẹ ṣé púpọ̀. Ìbéèrè míì tí wọ́n béèrè lọ́wọ́ yín, látìgbà tẹ́ ti wá ń kọrin tí láti bí ọdún bíi 6 tẹ́ ti wá mú gẹ́gẹ́ bí iṣẹ́ yìí, ǹjẹ́ ẹ ti láǹfààní láti ṣe àwo orin bí?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Tí ó ti tó bíi mélòó báyìí?
A ti tó bíi 4.
Ah, láàrin bí ọdún bíi 6.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ràn yín lọ́wọ́ ní tòótọ́. Ẹ á sì jẹ́ mú lára àwọn àwo orin ọ̀hún náà lọ́wọ́ ńgbà ẹ̀ wá lónìí báyìí?
Bẹ́ẹ̀, mo mú kan wá lára ẹ̀.
Lára rẹ̀.
Wá lára ẹ̀. Eléyìí mo ti ẹ̀ ṣe eléyìí jáde ní ọjọ́ 4 sẹ́yìn bíi ká ṣe àfilọ́lẹ̀.
Tẹ̀sẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ fún gbogbo àwọn
Bẹ́ẹ̀ àkọlé ẹ̀ ní Ọba Ìtura.
Ọba Ìtura. Ṣé ẹ ti ya fọ́nrán rẹ̀ àbí?
Àti ìyá. Àti ìyá.
Audio ló ṣì wà.
Audio ló ṣe jáde. Audio ló ṣe jáde.
Tí àwọn èèyàn sì ti ń tán rà lọ́wọ́lọ́wọ́. Ó dà, kó má bàa dàbí ìpolówó, ẹ̀já gbélé yùn ká gbé pàtí sẹ́gbẹ̀ẹ́ mi kan. Láàrin bí ọdún bíi 6, Ọláwálé, tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí yìí, tẹ́ ti ń kọ nísànsán, tí Ọlọ́run sì ti ràn yín lọ́wọ́, tẹ́ ti rí bí àwo orin bíi 4 gbé jáde, ó dàbí ẹni pé ojú ọ̀nà já gaara.
Tí ò tiẹ̀ sí ìdíwọ́ kankan, tí ò sí dènà? Ó dàbí ẹni pé ẹ̀ nípèníjà, kò tiẹ̀ sí kankan tẹ́ ń dojú kọ. Ṣé bẹ́ẹ̀ lórí?
Olóòtú, kò rí bẹ́ẹ̀ o, ó pọ̀ dáadáa.
Ẹ̀ ṣáà wò ń gbà náà.
Ẹ ṣé, olóòtú. Ṣe ìgbà míì wà tẹ́ pé a lè máa lọ program, bí wọ́n invite wa sí church, bí a fẹ́ lọ ṣiṣẹ́ ìránṣẹ́, ká débẹ̀. Ìgbà míì a ti lọ gbà kan tẹ́ pé fóònù sọnù, tá a ṣìnà, tá a mọ bí tá a ń lọ. Ọlọ́run ṣáà tọ́ wa sọ́nà, a ṣáà dé ibibẹ̀. At the end of the day, nígbà tá a tún parí administration lọ́jọ́ yẹn, on our way going back home, "God bless you" la tún gbọ́. Nǹkan tó jẹ́ ìpòrúurú ọkàn fún mi àtàwọn ọmọ tá a jọ lọ ní ọjọ́ yẹn, because most of our backups mi, àwọn àbúrò mi wà lára wọn, àwọn ọ̀rẹ́ mi wà lára wọn, tẹ́ pé àwọn náà understand, but ọjọ́ yẹn ó jẹ́ nǹkan tó bàyàn nínú jẹ́, tó wọ́n gbà, "Ah, kò yẹ kí nǹkan bí fóònù sọ dànù." Àtúnlọlé, "God bless you" ló tún tibẹ̀ jáde. Àmọ̀pọ̀ náà bùkún fún yàn náà. Ṣùgbọ́n a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níbi tí àbádé yìí, torí lára ẹ̀, ìwòye ọdún tó kọjá, mo pàdánù ìyá mi. Ọjọ́ 2 sí ọjọ́ yẹn tí ìyá mi jáde láyé, mo ní program tó yẹ kí n lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ ní ti ènìyàn, ẹlòmíà wò pé ó yẹ kóun jókòó sí ilé, kóun sin òkú náà, kóun tó lè lọ sí program yẹn. Ṣùgbọ́n Ọlọ́run wá sọ fún mi wípé ohun tí mo gbé lé ọ lọ́wọ́ ó ju ohun tóun rí lọ, pé ènìyàn ti kọjá, pé kémi kì í ṣe kíni iṣẹ́ ohun tó ń gbélé mi lọ́wọ́ kí n lọ ṣe.
Tẹ̀síwájú.
Pastor tí mo lọ bá ṣe program gan church, wọn expect pé mo lè wá. On getting there, pastor yẹn wá gbà, "Ah, ọmọ yóò tún wà ṣe bí ó pè mí pé ìyá ẹ̀ kú." Díẹ̀ ní pastor yẹn, àpọ́nlé yẹn ó wà síbẹ̀. So mélòó mélòó ni ti eléyìí tí ọ̀run máa fún yàn? So bó ṣe rí nìyẹn, olóòtú. A ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lára àwọn ìpèníjà yẹn, ìgbà míì a lè máa lọ lára, a lè lọ kó má sí owó, a dẹ̀ lè lọ, ká ṣáà lọ, ká dé. A ṣáà mọ̀ pé àṣìṣe tí bàbá rán wa, tó ìrètí wa ni wípé ọ̀dọ̀ ẹnìkan ní reward yẹn wà. Èló ni? Kò sí, there is no any amount of money tó lè fún wa tó lè tó àwọn most of instrumentalists tó èmi fúnra mi, have been in their shoe. Èmi náà ti lùlù rí, so mo ti mọ line yẹn, mo ti mọ what it takes. Ìgbà míì tó wáyé pé tí wọ́n á lọ program láàrin ọdún 6 yẹn, torí ọdún àkọ́kọ́ tí mo bẹ̀, ó nira gan. Mi ò lè parọ́ fún yín, ọjọ́ tí ò ní sí oúnjẹ, màá ṣáà lọ, màá fọkàn kan lọ. And then èèyàn tó fẹ́ lọ ṣiṣẹ́ ìránṣẹ́ tínú ẹ̀ ò bá dùn kúrò nílé, kí ló fẹ́ fọ́n síta fún àwọn àyẹ fún ayé àwọn èèyàn? Awádìí wípé aṣọ rẹ̀ di pátákó ajúwe. Èèyàn tó kọrin tẹ́ pé orin tó kọ kò bùn fún ayé òun fún ara rẹ̀. So along the line, tọ́lọ́run ti wá, Ọlọ́run ṣáà ń gbé ìrànlọ́wọ́ dìde díẹ̀díẹ̀, táwọn èèyàn ṣáà wá mọ̀ wá pé ké ó arákùnrin ìjà ràn ẹ́ lọ́wọ́, já ṣe báyìí, já ṣe báyìí. So ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn, fún ibi tó sì bá wa dé lénìí.
Olúwa ṣeun. Fún àwọn tí ń wò yín, ó ṣeé ṣe kí àti ráwọn èèyàn tó jẹ́ wípé ẹ ti lọ ilé ìjọsìn wọn tó sì ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, tí wọ́n máa wò pé, "Ah, olórin ẹ̀mí tá a mọ̀ sí Adébáyọ̀ Ọláwálé."
Ọláwálé tí gbogbo èèyàn mọ̀ Ọláwálé Àrà.
Ọláwálé Àrà, pé a mọ̀ ọ́ dáadáa, àmọ́ ẹni tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí, ó mà dàbí ẹni pé kìí ṣòun. Ẹ bá mi fi òun yín kí wọ́n gbọ́ yín nínú ilé, kán mọ̀ pé nítòótọ́ ẹ̀yin lẹ wà lórí ètò.
Èmi, orúkọ mi Ọláwálé Àrà, mi ò yí padà, oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé mi ró. Lójoojúmọ́ bí mo bá ti jí, máa fóhùn mi kọrin sí bàbá. Oore ọ̀fẹ́ Olúwa nìkan ṣáà ló ń gbé mi ró.
Kó tó di pé màá yọ̀ǹda yín, ìkan nínú àwọn àwo orin yín tó ṣẹ̀ jáde, ǹjẹ́ ẹ lè bá wa sáré kọ̀ọ̀kan mẹ́, bó bá sì jẹ́ àwọn tó ti jáde sẹ́yìn?
Ah, mo lè sáré kọ ìkan. Ó tẹ̀lé lè tí mo fẹ́ràn jù nínú ilé tó ṣẹ̀ jáde, mo pè ní Ọba Ìtura. Mo pè ọba ìtura, mo sáàdì ọ́, ọba ìtura, fàyè mi ṣe bùgbé. Bó bá wọnú ayé mi, ayé mi á ní ìtura. Bàbá mi ọ̀run, fàyè mi dá májẹ̀mú ìtura. Mo á kọ verse kan, mo á sọ wípé kò yẹ kémi ọmọ ológo máa rìn bí olófo nígbà tí mo ní olólùgbèjà àtolùrànlọ́wọ́ mi, agbẹjọ́rò òde ọ̀run, gbọ́rọ̀ mi rò, bàbá aláràgbà yìí dá, fàyè mi dára ire.
Olúwa fàyè tèmi náà dára ire o. Agbẹjọ́rò tọ̀run, agbẹjọ́ tèmi rọ Jésù lálágbàwí wa, ọlágbẹjọ́rò wa kò máa gbẹjọ́ wa lọ. Ẹ ṣeun, Adébáyọ̀ Ọláwálé. A lérò pé bí a bá tún pè yín lọ́jọ́ mi, pè é ó jẹ́ wa lórí ètò.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Inú wa sì dùn nígbà tí fọ́nrán yín bá sì jáde, kẹjẹ́ kí á mọ̀. Ilé iṣẹ́ wa náà ní òkú Àṣetán náà láti bá yín lọ fọ́nrán náà.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé olóòtú.
Tó bá jáde. Ẹ bá wa kí gbogbo àwọn aráalé kó tó di bá yọ̀ǹda yín lórí ètò.
Ẹ̀yin aráalé tẹ̀ ń wò wá lórí ìtàn ìkànnì Kaftan TV, a kí yín lórúkọ Olúwa lẹ́ẹ̀kan sí. Ìjà máa jẹ́ kí gbogbo ènìyàn ká ní ìrètí wípé onídàájọ́ ń bọ̀ láìpẹ́. Tí ìpè yẹn bá dún, níbo ló ti máa mú èmi àti yín? Níbo ló ti máa ká wa mọ́? Ṣùgbọ́n ohun tí mo ń gbà ládùúrà ni wípé bí ìpè bá máa dún, gbogbo wa láwùjọ bá Jésù pàdé lórúkọ Jésù. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun púpọ̀. Ó dáa, nílé eré ju báyìí lọ lábala yìí. Abala tó kàn náà níbi tí a ti mọ mú ìròyìn káàkiri jákèjádò àgbáyé ń wá sí etí ìgbọ́yín, pàápàá èyí tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Òun náà ní a lórí ọ̀fẹ́ tí a máa wò lójú mọ́hùnmáwòrán ní kòpẹ́kòpẹ́ yìí, nígbà tí àlejò mi náà pẹ̀lú yóò ti tún wà níkàlẹ̀ tí a sì jọ máa yànnàná àwọn ìròyìn náà ní ṣísẹ̀ntẹ̀lé. Mo ní àwọn àwòrán míì náà tí a jọ fẹsẹ̀ rájò sí kó tó di pé lẹ́yìn yóò gun orí afẹ́fẹ́. Ẹ má yìí kó mbẹ́, ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi yín ó ń tẹ̀ wájú.